K-Links TV, the leading experience.
A kú déédéé wòyí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò lè àgbáláyé. Ìkànnì Klinks TV náà lẹ̀ ń wò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. A kú pọ̀pọ̀ ṣinṣin ti ọdún iléyá èyí tí à ń wò lọ́ọ̀kan. Àdúrà wa sí ọba Ọlọ́run Èdùmàrè ni pé kó jẹ́ kí ọdún yìí kó bá wa láyé, kó sì bá wa láàyè ìdẹ̀ra. Lọ́wọ́lọ́wọ́ a wà ní inú ọjà Akínyẹlé, ìyẹn níbi tí ó jẹ́ ìsọ̀ ẹran ní Akínyẹlé, Akínyẹlé Goat and Ram Market tó wà ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé, ìyẹn nílẹ̀ Ìbàdàn ń bí báyìí. Gbogbo tó sì ní ṣe pẹ̀lú káràkátà ẹran, pàápàá jùlọ ẹran àgbò tó ní ṣe pẹ̀lú iléyá, iná ni à ń mójútó lákòókò yìí, torí wípé bí ọwọ́ ẹran ṣe jẹ́ ní títà, ní rírà, bí ó ṣe gbówó lérí àti iye téèyàn tiẹ̀ lè rí ní òdiwọ̀n ó kéré tán bí èèyàn bá fẹ́ pẹran ọdún. Àdúrà mi sí ọba Elédùmarè ni pé gbogbo mùmìnì àti mùmìnà, ẹnu ọ̀bẹ wa kò ní í ṣẹlẹ̀ lọ́dún yìí lágbára lọ́wọ́ Ọlọ́run aláwòrábí, yóò sì máa ju wa ṣe. Ẹ máa bá wa kọ́ lọ, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, kí lorúkọ?
Orúkọ mi ni Azeez Aliu tí wọ́n gba àwọn èèyàn mọ̀ sí Kọ́láwọlé, tí mo jẹ́ PRO Ọ̀yọ́ State nínú ẹgbẹ́ ẹlẹ́ran, tó sì jẹ́ pé ìjókòó wa Akínyẹlé tí a ti ń tẹran bíbáyìí ní ọjà tiwa.
Ẹ ṣé, a kú ìmúra ọdún.
Ìmúra ni, Ọlọ́run á jẹ́ kí ọdún náà kó bá wa láyé, kó bá wa láàyè. Gbogbo ohun tí kálukú wa fi ṣe ní owó àti àlàáfíà, kọ́lọ́run má fi wọ́n àtàwa àti ẹ̀yin àti gbogbo ẹni tí tó ń gbọ́ wa nílé, kọ́lọ́run má fi wọ́n wá.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olókòwò títà àti káràkátà ẹran, pàápàá jùlọ ẹran àgbò, ewúrẹ́ àti àwọn ẹran lọ́lọ́kan-ò-jọ̀kan, bàbá ní ká wò ó irú àkókò yìí, ọdún kù bí ijọ́ 6 bí ijọ́ 7 àbí bẹ́ẹ̀ kọ́, wòye ìdá yìí ní èsín kí a bá ní agbésẹ́gbé ara wọn, bó o ní ojú ọjà ṣe rí, pàápàá jùlọ ní rírà àti títa ẹran tẹ̀yìn tẹ̀yìn ẹran àgbò?
Bí ọjà ṣe rí ní ọdún tó lọ, òun kọ́ ló ṣe rí ní ọdún yìí. Based on nǹkan tí ó wà níta, gbogbo wa náà la mọ̀ pé gbogbo nǹkan ló gbẹnu sókè. Trailer la fi máa ń kó ẹran láti ilẹ̀ Haúsá. Last year, a gbé mọ́tò ẹran kan níbi 400,000, ìsàlẹ̀ bí àwọn trailers tó máa wá kó ẹran. Lọ́dún yìí, à ń gbé 700, 800,000 naira. Even àwọn tó ń lọ sẹ́kọ̀ọ́ gan ń gbé 1 million láti Kano sí ibà. Ó fẹ́ mú kí ẹran yẹn kó gbé ẹnu sókè. Ṣùgbọ́n bó ṣe gbé ẹnu tó sèkòtò náà, ààrẹ àwọn èèyàn kan jáde kan tiẹ̀ wá rajà rárá, because ó ti wọ́n jù, ló mú kí àwọn tó ń rajà gan kan máa dẹwọ́ ń bẹ̀ pé tí nǹkan bá ṣe wá, bí ọmọ bá ṣe rí a ṣe máa ń ṣe àna ẹ̀. So bí ó ṣe wà lọ́wọ́ yìí nìyẹn, ọjà yẹn kò tí ì máa move rárá. Kódà àti ẹ̀ tí ì mọ̀ pé ìjà sá pé ọdún bẹ́ńtà ó ti wà. So kọ́lọ́run bá ní kọ́lọ́run ran gbogbo àwọn tí wọ́n máa ń pa ẹran tán dẹ̀ láníyàn pé àwọn fẹ́ pa, kọ́lọ́run ran àwa àti wọn lọ́wọ́, àtẹni tí ó ń tà àtẹni tí ó ń rà.
Ẹ ṣeun bàbá wa. Ẹ ń tẹ̀ ń ṣàlàyé fún wa ni pé ọjà ò fi gbogbo ara gbéra tó bẹ́ẹ̀ àti tó bẹ́ẹ̀ gẹ́. Yàtọ̀ sí pé ọ̀rọ̀ mọ́tò ṣe mọ́tò, kí lẹ tún lè ṣàkíyèsí tó ṣe sábàbí tó fi dàbí ẹni pé àwọn èèyàn ò tú yáyá tú yáyà jáde wá ra ẹran lọ́jà?
Nǹkan tó wà ń ta náà ni pẹ̀lú bí ẹkọ́nọ́mì Nàìjíríà bó ṣe rí, kò sówó lọ́wọ́ àwọn èèyàn much bí ti tẹ́lẹ̀. Àti àtàwọn tá à ń tà, àtàwọn tó fẹ́ rà, àtàwọn bá béèrè lọ́wọ́ anybody, kálukú ń bẹ lọ́hùn náà ni pé kọ́lọ́run bá wa yí bí ìgbà yìí ṣe rí àtàsìkò, kó bá wa yí padà sí ti dáadáa.
Àmín, ẹ ṣe. Ẹ wá jẹ́ ń gba bí ìbéèrè. Béèyàn bá wá wò pé òun fẹ́ wá ra ẹran ní ọjà Akínyẹlé lónìí, ó kéré tán àti ẹ̀wà rírú ẹ̀rí, bí èèyàn bá mọ̀ pé òun fẹ́ mẹ́ran kúrò ní ọjà yìí, èló ni kúrò ẹni bẹ́ẹ̀ ò tiẹ̀ péya mọ́? Torí àwọn èèyàn tó ń wọ̀ wá ńlé, wọ́n fẹ́ gbọ́ pé bí èèyàn bá tiẹ̀ wá fẹ́ ran, èèyàn fẹ́ wá lọ́jà lọ rẹran bóyá lónìí àbí lọ́la ló wá péya mọ́, èló ni ó kéré tán tírú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ dì sápò kó tó dénú ọjà?
Ẹran, ẹ rí i pé bí ẹran ṣe wà nílẹ̀ ńsìn, wọ́n tóbi jura wọn lọ. Bọ́n ṣe wá tóbi jura wọn lọ náà, téèyàn máa ń ní maybe 40,000, ₦50,000, even téèyàn máa fẹ́ rẹ ẹran ẹyọ kan tó jẹ́ bíi 300,000 200,000 naira, ó wà.
Yes.
Láì ṣe màálù.
Láì ṣe màálù. Ẹ mọ̀ pé àwọn àgbò náà, for example, ẹ wo irú eléyìí tí ẹ̀ ń wájú mi ń sìn. So ìkan nìyẹn. Àwọn kan náà ni òdẹ tó tán jẹ́ bí ògúnfe yẹn, àárí bí oní 20, àárí bí oní 30 nínú àwọn yẹn náà. So ibẹ̀ náà láti máa rí àgbò tó lè tó bí 150,000, 100,000 àbí 70, 80,000 naira. So a máa rí tí ó sì tẹ́ aráàlú lọ́rùn. Ṣùgbọ́n bó ṣe wù kálukú náà sí àti rí 80,000, 100,000 kó wá rẹran nísìn pẹ̀lú bí economy Nàìjíríà ṣe rí, ó lágbára lára everybody. So kọ́lọ́run ṣàánú.
Àmín. Ẹ wá já lọ sí, ẹ wá já súnmọ́ èyí tá à ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, èyí tá à ń wò yìí. Béèyàn bá ẹran yìí tẹ̀ràn o, ẹran yìí tẹ̀ràn o, kódà ìyẹn o, béèyàn kódà ẹni tí ọmọ ń pa ẹran gbọ́dọ̀ mọ̀ pé ẹran là ń wò yìí, ẹran yìí ó tó ẹran. Ẹran tá à ń wò yìí, bí èèyàn bá pé ó fẹ́ ra irú ẹran tí mò ń wò yìí, yóò tèlò ná?
Irú ẹran tá ìwò bẹ́ẹ̀ sọ nǹkan tí a ti sọ sẹ́yìn, irú eléyìí tó jẹ́ pé ó tiẹ̀ tóbi díẹ̀ láàrin àwọn tó wà níbí, téèyàn bá mú bíi 150 àbí 160, even 140 gan, èèyàn á sì rí.
Fún àgbò.
Àgbò lásìkò yìí.
Bí èèyàn bá fẹ́ ra àgbò tá à ń wò yìí lójú móhùnmáwòrán yìí, ìyẹn gbọ́dọ̀ pèyàmọ́ ó kéré tán 150,000 fún àgbò láì ṣe màálù.
Àmín, ẹ ṣé gan.
Ẹ já tún wo ìtọ́ tó kángun sí lẹ́gbẹ̀ẹ́ òun.
Àwọn eléyìí tó kángun sí lẹ́gbẹ̀ẹ́, a máa rí bíi irú àwọn tó kángun sí lẹ́gbẹ̀ẹ́ tí wọn ò tó eléyìí, a máa rí bíi oní 80, 90, 100,000 nínú gbogbo àwọn tí wọ́n wà tí tọ́jọ́ kó wọn jọ yìí. So bó ṣe jẹ́ nìyẹn sà.
N tẹ́ ń sọ fún wa ni pé bẹ́ẹ̀ náà kọ́ láàgbò ṣe wọ́n tó, ẹ̀rù ń bà àwọn èèyàn àti wájà, wọ́n ti wá bá wa nílé iṣẹ́ wa. Àgbò ṣe tọ́ o, àwọn tẹ́ ń tẹran ẹ̀ tẹran fún wa o, ẹ̀yìn bákan bákan ni o. N tẹ́ ń sọ fún wa ni pé báyìí béèyàn bá sì ní owó lòdì wọn, yóò sì padà rẹran lọ́jà yìí.
Bí Yorùbá ní bí orí bá ṣe tó, òun ló ṣe máa ń fọ́ olórí. Ẹlòmíì á kó ₦50,000 wá sí ọjà, ẹran bíi 150, 100,000 ni ó máa náwó sí pẹ̀lú wàhálà tó ṣe kó tó rí owó.
Ìmọ̀ràn wo lẹ́ gbà wọ́n tí ẹ̀rù ń bà àti wájà, àbí tí wọ́n ti fẹ̀rù pa kalẹ̀ pé má lọ ọjà o, bọ́ọ̀ bá kó 100,000, bó kó 200,000, o ò lè rẹ́ran lọ́jà? Ìmọ̀ràn wo lẹ́ gbà wọ́n?
Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé wọ́n ní àìbá wọn sí ń bẹ̀, òun làìbá wọn dá sí. Tán bá jáde tán wo inú ọjà, tán wo inú ọjà, wọ́n á rí nǹkan tí ó wù wọ́n tó dẹ̀ tẹ́ wọn lọ́rùn. Meanwhile, nǹkan ọjà wà ńlẹ̀ báyìí. So everybody jáde kán wá ra ẹran. Bá a ṣe ń sọ pé nǹkan wọ́n Nàìjíríà náà, téèyàn bá mú 40,000, 30,000 dání, á sì rágbó size tiẹ̀ tó sì tó pa iléyá.
Ẹ káàsán o.
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn olólùfẹ́ tó ń wò wá nílé.
Èmi ni olóyè Isiaka Kadri Aláùsá.
Báwo lẹ ti jẹ́ nínú ọjà yìí sà?
Èmi ni balógun fún ọjà ẹlẹ́ran Akínyẹlé.
Ẹ ṣe bàbá ń bi ni bàbá, ẹ kú ọrọ̀ ajé, ajé ò mọ̀ wá. Bàbá ní àwò ọjà lákòókò yìí, ọdún kù bí ijọ́ mélòó kan, àwọn èèyàn ẹsẹ̀ sì gbèrò lọ́jà, kí ló dé, kí ló fà sábàbí?
Àwọn èèyàn ń bọ̀ àti tọ́jú ẹran ní máa ba àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rù àti nǹkan jíjẹ wọn. So tó bá ti tásìkò ní ìsìn, àwọn èèyàn jáde, wọ́n wà rajà. Ní tí wọ́n ń ṣe lọ́dọọdún ni wọn ò lè má rà.
Bàbá ní àwò bàbá, ọjà ìsìn àti ọjà ọdún yìí, ṣé ìyàtọ̀ wà ńbẹ̀? Ṣé owó téèyàn kó lọ lẹ́sìn tí ó fi rẹran, ṣé bó bá tún kó rẹ̀ lọ́wọ́ lọ́dún yìí, irú ẹran náà ni yóò tún padà mú kúrò lọ́jà Akínyẹlé?
Yóò rí tó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Àlàáfíà kọ́lọ́ mọ́ fi wọ́n wá, owó kọ́lọ́ mọ́ fi wọ́n wá. Ẹ̀rọ Akínyẹlé tá a wà yìí, ibẹ̀ ni ọ̀run ẹran ní South West ń bì.
Akínyẹlé ni ọ̀run ẹran.
Ní South West of Nigeria, gbogbo ẹ tí ń bẹ ní South West, igun tí ń bẹ ní South West, wọn ò lè má forí kanlẹ̀ ní Akínyẹlé wá ra ọjà.
Ẹ ṣeun bàbá wa. Àwọn èèyàn tí ń gbọ́, wọ́n ti ń wò wá náà nílé báyìí, wọ́n ti gbọ́ pé inú ọjà Akínyẹlé ni ẹran wà lọ́lọ́kan ọ̀jọ̀kan, tó yẹ pé kò sí iye bó o sì mú débẹ̀ tó ò ní mẹ́ran kúò, torí wípé àwọn náà ro ti aráàlú, wọ́n rò mọ́, tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ojúṣe ká fi kí gbogbo ẹ̀ kó lè dùn. Bàbá ní àwò ẹlòmí dábàá bọ̀bà wá ká àgbò, ṣé àwọn irú àwọn ògúnfe tá à ń wò, àwọn ògúnfe wọ̀nwọ̀nyí, sáwọn ilé náà wọlé yá báyìí?
Ọlọ́run ti ṣe gbogbo nǹkan ní ìrọ̀rùn fún àwa ẹrú rẹ̀, àti gàmbó àtàgbò àti màálù, kò sí tí ò wọlé ya, kọ́sá ti wà lálàáfíà, kéèyàn ó sì má kọjá yẹ.
Kò sí iye tó mú lọ dé ìsọ̀ eléwúrẹ́ ní Akínyẹlé tó rí tí ẹ mú kúrò ńbẹ̀.
Tó ní rẹ́ran mú kúrò ńbẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni olóyè Isiaka Kadri, Balógun eléwúrẹ́ of Akínyẹlé.
Ẹ bá ń gba àwọn èèyàn tó ń wò yín ní ilẹ̀ òkèèrè nímọ̀ràn tó fẹ́ rẹran ọdún, ṣùgbọ́n àwọn ò tí ì tẹ Nàìjíríà, wọ́n rò pé a fẹ́ wọ Nàìjíríà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn tí ń bẹ́lí tí ń jí ó yẹ pé ẹran bí èèyàn bá kó mílíọ̀nù 1 dé ọjà kò lè rẹ́ran o, ẹ gbà wọ́n níyànjú.
Ẹ má jẹ́ wọ́n ṣe ẹ̀rù bà yín, ẹ máa bọ̀, àwọn ọmọ ìyá yín là ń bẹ́ ń bẹ̀, ẹ máa bọ̀, iyekíye tẹ́ ẹ bá mú lọ ẹ̀rì tí yín mú kúrò ńbẹ̀.
Ẹ ṣeun, a mọ̀ rí yín bá o.
Àmì àsọ̀pọ̀ ọdún o, gbogbo ilé ẹ máa bọ̀, à ń retí yín o.
Ẹ ṣeun. Akúdédé wà yí bàbá wa.
Tọ ẹ kú akúmọ̀ra ọdún o.
Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Mr. Babajide Isiaq Ìyàndá.
A kú ìmúra ọdún, ẹ̀mí wọ́n ṣọ̀pọ̀ ẹ̀.
Amina kún fàyà kún.
Bàbá, ẹran ni à ń wò yìí ọ̀nà ọjà Akínyẹlé, ìsọ̀ ẹran la wà yìí, níbi tí àwọn èèyàn ti ń gbìyànjú láti rí i pé ẹnu ọ̀bẹ ò ṣẹlẹ̀ fún ti ọdún iléyà tá à ń wò níjọ́ mélòó kan yìí. Bàbá, àwọn ẹran, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn òǹrajà ẹran, ẹran tọdún yìí ọmọ wọn lọ wálẹ̀ gan àbíbò?
Ah, ó wọ́n o, ó tún wọ́n ju ti ọdún tó lọ lọ. Àwa béèrè lọ́wọ́ wọn kí ni tí ó fà á tó fi wọ́n. Wọ́n ní dísù tó gbówó lérí tí wọ́n fi ọkọ̀ tí wọ́n gbé láti Arẹwà wá sí Akínyẹlé, wọ́n ní ₦700,000, ₦1 million àwọn gbé sáta tírélà kan. Léyìí tó já sí pé ní ọdún tó lọ bóyá 250, 300, 350 ni wọ́n ń gbé, but tí ọdún ní ó jẹ́ ìlọ́po méjì iye tí wọ́n gbé ní ọdún tó lọ. Eléyìí ló jẹ́ kí ẹran náà fẹ́ máa jẹ́ ìlọ́po méjì àbí ìlọ́po kan àbọ̀ iye tí a rà ní iléyá tó lọ. Ṣùgbọ́n abẹ́lọ́run pé Ọlọ́run má jẹ́ kí ọ̀bẹ ó sílẹ̀ ní ọ̀fà tí ẹ fi rí àwọn ẹran tí a rà ní ọdún tó lọ. Ẹran tá a rà ní ńlá ńlá tó tóbi jẹ́lé lọ ni, ṣùgbọ́n àtọ́jú ọdún yìí tó yẹ pé owó yẹn ti wá gara ju kíni lọ la fi pé kára fi sílẹ̀ ní yìí. Oní 45 wà ń bẹ̀, oní 40 wà ń bẹ̀, oní 42 wà níbẹ̀. Bí a sì rà wọ́n nìyẹn ní etí ara yìí. A sì nígbàgbọ́ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó dá ayé àti ọ̀run, ọba tí ó tó gbójúlé tó tó farati, ní ọdún tí ń bọ̀ a nígbàgbọ́ pé ní ti ara yóò ju eléyìí lọ tí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣe, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Mr. Babajide Isiaka Ìyàndá.
Iwájú, mo jẹ́ ìkan nínú àwọn olùtajà nínú Akínyẹlé bíbá. Ẹ rí bí gbogbo náà ọjà ṣe dá, kò yẹ kọjá dá báyìí lọ́dún kú bá bí ọjọ́ 4 kò sọjà torí kò sówó ń lu ni, àti pé ẹran náà gbẹnu sókè díẹ̀. Ọ̀ tó bá wà, tí nǹkan bá wà, ẹ̀ tó bá wà, wọn ò rẹran. Kò sọjà, kọ́ ló bá pa ìjọba tó wà ń lu yìí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ai me gashi nan kasuwa kuma diye diye sai a hankali, babu kasuwa. Allah kawo mana masu saye, kuma muna inviting yan mutane wanda ke so a zo a sai ga raguna. Sana'a na shine sai da rago, kuma gashi sallah kwana saura kwana 7, amma ku duba ku ga kasuwa nan da ta cika. In ka duba nan haka gaba ɗaya har sama duk kasuwa daidai babu kasuwa. Salamu alaikum.
K Links TV, the leading experience.